Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Ní plaza, kí lẹ fẹ́ fi wẹ̀ mọ́? Kí lẹ fẹ́ fi wẹ̀ mọ́? Ó yẹ kán tì yín mọ́lé fún yẹn ni. Nígbà tẹ́ lẹ́ẹ̀dọ́hùn mi rò bóyá ẹ sọ nínú ọ̀rọ̀ yìí pé ẹ ṣí òkú yẹn, ẹ fi wọn àwọn ọmọ wọn, bóyá ẹ fi ẹ̀sùn òkú sínú ibẹ̀ nǹkan. Tó bá jẹ́ pé kò sí òkú nínú pósí yẹn nǹkan, tẹ́ ẹ dẹ̀ gbé pósí tẹ́ ẹ jù sínú kinní yẹn, ẹ jọ ṣáwọn ọmọ wọn fojú rókun yẹn padà? Ṣọ́ fojú rí ya wọn? Ó yẹ kí wọ́n tì yín mọ́ ẹ̀wọ̀n ni. Yẹ kẹ́ ẹ lọ jọjọ́ fúru yẹn. Ọlọ́wọ́n bá ń gbọ́, ẹ dá ọwọ́ wú lẹ́yìn òní nǹkan. Èèyàn ò kì í dọ́wọ́ wú, èèyàn ò kì í mọ̀yọ́ ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ. Nígbà tẹ́gbín wà láyé lẹ ti jẹ́ ọmọọṣẹ́ ẹ̀, ẹ kì í ṣe ọmọọṣẹ́ ẹ̀ mọ́, ó ti kú. Fohùn fọlọ́hún dẹ̀ni tó kù. Ẹ ní láti answer gbogbo nǹkan tó kù pátápátá. Ṣé bẹ́ẹ̀ ni kò sí àyè? Mọ́mí Adéníyì, ẹ jọ̀ọ́, torí ẹlẹ́rìn mórí yín sìn. Ẹ kúrọ̀lẹ́ mà. Mọ́mí Fáṣànù, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ti wọnú ètò ni. Star Àdùfẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ní kẹ́nìbọ̀dì mọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Nígbà tí ilé Egbin wà ń bẹ̀, ṣé bẹ́ẹ̀ ni ilé Egbin ò tóbi tó ẹ̀rí ibì kankan tẹ́ ẹ lè sin sí nínú ilé ẹ̀? Ẹ wá sin sí kọ̀rọ̀ ẹ̀gbẹ́ kan, ẹ wá fẹ́ wu nìyẹn. Bẹ́ẹ̀ lè wá, ẹ lè wá bí tó tóbi, ẹ lè wá ibi tó tóbi dáadáa, bó jẹ́ ibi tó máa ń park mọ́tò sí yẹn, kẹ́ ẹ wá ṣe bí ilé bẹ́ẹ̀ ṣe ṣe plaza yẹn, kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ lẹ̀ lè kọ́ ilé sí inú ibi tó ń park mọ́tò ẹ̀ sí yẹn, kọ́ máa park síta àárín inú géètì wọn yẹn, tó máa inú géètì ẹ̀ yẹn, kẹ́ ẹ wá ṣe ní ilé míì síbẹ̀ tójò ò ní pa, tóòrùn ò ní pa. Ẹ lè ṣe àbí? Ọ̀rọ̀ ọyàn ní kẹ́ ẹ gbé lọ mọ́bẹ́kì, ọ̀rọ̀ ọyàn ní kẹ́ ẹ gbé lọ plaza. Ẹ jọ, mo bèrè lẹ́jọ́ yẹn, mo ní bo ní plaza? Ṣebí ilé iṣẹ́ ni, ilé ọ̀tá ìtajà plaza, wọ́n lè fi rent fáwọn èèyàn. Ẹ mọ̀ pé ẹ ti fẹ̀rù jẹ̀jẹ̀ síbẹ̀ fáwọn tó bá ń tajà ń bẹ̀. Ó ṣe jẹ́lé plaza ìlẹ́gbẹ̀ẹ́ lọ. Gbogbo yín lè gbé kàn ń yọ síra yìí, gbogbo yín lè gbé kàn ń bá sọ̀rọ̀, gbé mi lọ plaza, gbé mi lọ inú ilé, gbé mi lọ ẹsẹ̀ gbá, èmi náà tún lálàá, èmi náà tún rí, òun náà tún rí òun. Ẹni mélòó gan ló ń rí wúmà yìí? Ẹ má yára yín wèrè, ẹ má dorí ara yín rú torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹni mélòó ló ń rí? Ẹni mo rí, ọ̀la mo rí, ó sọ fún mi, ó sọ fún mi, ó ní pé ká, ó ní ká ṣe, ó ní ká mọ̀, ó ní ká mú, ó ní kí èmi lẹ́lẹ́mìí, èmi la lóore, èmi. Kí ló dé? Because of wetin you wan chop. Ẹ kàn ríra yìí ni, ẹ kàn rí ni, bóyá ẹ dẹ̀ ti síjú táwọn ò mọ̀. Ẹ má yára yín ní wèrè torí òkú tó ti kú. Gbogbo ìgbà lẹ́ ń rí, gbogbo ìgbà ló ń yọ sí yín, bẹ́ẹ̀ ń tọ́ ń yọ sí yín, bẹ́ẹ̀ ń dàgbò ń yọ sí yín, bẹ́ẹ̀ ń rìn lọ. Egbin ni o, Egbin sọ pé kán gbé mi síbí nígbà tí mo sùn, Egbin sọ pé kán gbé mi síbí. Egbin, ẹ kàn ń ṣòṣì ni. Ẹni ẹlẹ́ni ti sùn, ẹ jẹ́ kó fọwọ́ rọrí lẹ́yìn ikú, ìdájọ́ ni. Ẹ jẹ́ ká gbọ́ràn lórí social media. Pa lẹ́yìn tí Egbin ti kú, kómìdì kómì nǹkan tó wù tẹ́ ẹ lè jẹ táwọn ọmọ ìyá ẹ̀ ò jẹ nígbà tó wà láyé. Ee, á sọ ẹ kó nǹkan wọn sílẹ̀, please. Wọ́n ní Egbin ní ATM mẹ́fà mẹ́fà ọ̀ márùn-ún, ẹ kó méjì sílẹ̀. Ẹ tún lọ ń sọ fún àwọn kan pé wọ́n rò bí ẹ gọ̀, wọ́n rò bí gbogbo ẹ̀ náà ti gbà àbí. Bẹ́ẹ̀ ni car park wọn yẹn tóbi dáadáa. Tó bá kọ́ car park ẹ̀ bá car park yẹn bí ilé, bó ṣe ṣe plaza yẹn kò tí ì pọ̀ jù. Pa, kí ni ATM Egbin ṣe lọ́wọ́ yín? Àlàníkùrá ẹ ló ti ń bá yín kọ́lé yín lọ. A lot of things ló sì wà lọ́wọ́ yín o.
Tẹ́ ẹ̀ kó lẹ̀, ẹ ní láti kó gbẹ̀ sílẹ̀. Egbin lọ́mọ láyè. Nǹkan tí mo ṣe like ìlú òyìnbó nìyẹn. Èèyàn gan á tún kọ́lé sí Nàìjíríà, á tún máa fa ogun sínú ayé ara ẹ̀. Wàhálà ni. Ẹni tó nílé àwọn ọmọ tó kéèyàn máa kọ́lé sí ọ̀hún, àwọn ọmọ wà ń bí o, àwọn ọmọ gan ò mọlé. Bóyá ẹ̀kọ̀ọ̀kan náà délé rí tàbí wọ́n délé lẹ́ẹ̀mejì láyé wọn gbigbigbì láyé wọn tó fi dàgbà, wọn ò mọlé. Ilé téèyàn kọ́ síbẹ̀, bó ní nǹkan tó ní bá kú, ẹ sọ fún mi, ṣọ́ fẹ́ gbé fáwọn ọmọ? Ibi tí mo hate àwọn Nàìjíríà sí nìyẹn. Wọn ò ní ever pé àwọn ọmọ pé lágbájá, ìyá yín ní kinní kan, ìyá yín ní gbá, ìyá yín ní àwo, bàbá yín ní ibà yìí, ẹ máa bọ̀, báwo lẹ fẹ́ ṣe, báwo lẹ fẹ́ tà kinní kan. No, wọ́n máa máa para wọn nítorí ẹ̀ ní. Bọ́n ṣe máa máa ra mọ́wọ́, máa ra mápò àwọn sàbálà kẹ̀kẹ́ olórí ibú, bọ́n ṣe máa máa ra mọ́ra wọn lọ, wọ́n á tún fogun jára wọn bí wèrè, wọ́n á tún para wọn nítorí iṣẹ́ oníṣẹ́, ogún ológun. Àwọn ọmọ tó ní wà ń bí, wọn ò ní pè wọn ò láyé. Mo yìí ti Nàìjíríà fún kinní yẹn. Ìlú òyìnbó is the best. Béèyàn kú, kí 1 cent yẹ wà nínú bank account, tán bá mọ̀, àwọn ọmọ ẹ̀ lónìí. Tó o bá ra lé nílùú òyìnbó, àwọn ọmọ ẹ̀ lónìí. Òyìnbó ò ní bẹ́ẹ̀ tẹ̀ mọ́lẹ̀ yẹn báyìí láyé. Kò sí nǹkan tó kàn wọ́n. Kò sí pé àǹtí mi ni ẹ àjọ wàánù ìlú yìí ni. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àǹtí ẹ. That's your business. Àwọn ọmọ ẹ̀ tó ń jórúkọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló ní. Kò bá àjọ ọmọ márùn ló bí, àwọn ọmọ rárá àwọn yẹn náà ni. Ìlú òyìnbó wọn gbé fún wọn. Nàìjíríà, ẹlòmíì èèyàn á ṣe nǹkan síbẹ̀, àwọn á máa tún já sí àwọn ọmọ tó ní téèyàn ti torí ẹ̀ jìyà, wọn ní rí nǹkan kan báyìí. Wáì tó o ṣe gbilẹ̀ sí ìbàyí fún àwọn ọmọ ẹ̀, ibi tó o mọ̀ wípé yes, àwọn ọmọ ẹ̀ máa ti rí i. Bó bẹ́ẹ̀yàn bá kú, báwọn wọn bá fẹ́ talé, wọ́n lè ta, wọ́n á ta nǹkan wọn, wọ́n á pín owó wọn, wọ́n á rí nǹkan dé bá pé nǹkan tí ìyá àwọn fi sílẹ̀ fún àwọn lélẹ́yìí, nǹkan tí bàbá àwọn fi sílẹ̀ fún àwọn. Bọ́ Nàìjíríà, wọ́n tiẹ̀ lè, wọ́n lè gbóòórùn ẹ̀ báyìí bí yóò tà sánsánsán náà bẹ́ẹ̀. Wọ́n ò ní gbàdúrà kan wálé, wọ́n ò ní gbàdúrà kan mọ̀nà ọbẹ̀ mọ́. Kò tí ì kú gan, wọ́n ti ń dogún, wọ́n ti máa máa dùn mọ́ra wọn lọ́wọ́. Ó ṣe fún wa. Ìlú mi, ìlú Nàìjíríà lágbára. Inú wa dúdú, adúdú, bẹ́ẹ̀ náà ni ọkàn wa dúdú. Bíbélì ní mo dá àwọn ènìyàn mi tán, inú mi sì bàjẹ́ torí wàánu wa ni ìwà wa ò dá síra wa. Tẹ̀m̀bẹ̀lẹ̀kú ète, má jẹ́ ó gbérí, má jẹ́ ó ṣe irọ́ o, ṣé wọn nìkan ni ó ti pọ̀ jù láàrin wa. Bá a bá sì rọmọ ológo tí ń ga, tó ń tìrà, tó ń tiraka, tó ń làkàkà láti ga, ihun tó yẹ ká kún lọ́wọ́ sókè, irọ́ o, bá a ṣe máa wà wálẹ̀ la máa máa wá, bá a ṣe máa já jábọ́ la máa máa wá. Pa èyí tẹ́ ẹ jẹ́ tó fòun fọlọ́hún, ẹ kó gbogbo nǹkan wọn pátápátá, ẹ kó fún wọn. Iṣẹ́ yín ti tán bẹ́ẹ̀. Tó bá jẹ́ gbàtẹ́gbín ṣì wà láyé, iṣẹ́ yín continue pẹ̀lú ẹ̀. The more tẹ́gbẹ́ ò ti sí láyé mọ́, ẹ kó nǹkan yín, ẹ kó nǹkan wọn fún wọn. Wọn ò bá lọ sún jẹ, kán wá ka will Egbin, kán wá ní àwọn ò fáwọn ọmọ yẹ, kò kànyàn. Kán wá ní àwọn ọmọ ẹ̀ ló ní gbogbo ẹ̀, kò kànyàn. Kán lọ́kọ ẹ̀ ló ní gbogbo ẹ̀, kò kànyàn. Nǹkan tó fẹ́ ló ṣe. Ṣùgbọ́n ẹ kólẹ̀, ẹ má jẹ́ kí kankan kó rá mọ́ yín lọ́wọ́. Ihun tẹ́ ẹ ti jẹ lẹ ti jẹ, àìmọye nǹkan lẹ ti máa jẹ tí àwọn àbúrò Egbin ò jẹ, tí wọn ò ní lá 1 cent yẹ, ẹ̀yin máa ti jẹ. Ọ̀pọ̀lọpọ̀ PA náà dẹ̀ máa ń dí àwọn àbúrò èèyàn, àwọn family èèyàn mọ́. Wọn ní jẹ́ kó dọ́dọ̀ kẹ́ hàn sí ilé. Ah, mummy sùn lọ́wọ́, wọn ti lọ appointment, wọ́n lọ meeting. Ẹ máa dé ní gàgàgà. Àwọn ní títí wọn lọ́wọ́ o. Mo rí i ní rí i pé wọ́n ń ṣàjọyọ̀ ẹ̀gbọ́n wọn tó kú, pé ah, lọ́hùn mọ́, ó ti lọ, ó ti kó ṣe lọ. Bí ó ti wá kógún ẹ̀yẹn lọ ń sìn àmàwò, bóyá ó ti kó gbogbo ẹrù ẹ̀ lọ àmàwò, ta ló wá filẹ̀ fún báyìí?
Náwọn náà pa o, mi náwọn náà pa o, ṣùgbọ́n wọn ṣẹ̀ṣẹ̀ pé kéèyàn mọ̀ pé ikú ẹni dùn wọ́n. Wọ́n kàn ń pariwo online ni, ariwo ti pọ̀ jù. Wọ́n kàn ń wí wótò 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 online ni, ó ti pọ̀ jù. Ẹ ro ọjọ́ ọ̀la àwọn ọmọ Egbin, ẹ ro ẹ̀dẹ̀ ń bà nǹkan jẹ́, ẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń bàjẹ́. Àti ya Tẹ̀sílímù, ya Muiz tó ní Egbin tí o pé Egbin tó máa náwó lòun ti ń ná owó bébí bóun bá wọ pátá, Egbin àgbà ń di òun. Ẹ̀dẹ̀ ń fọ̀dọ̀ tí ẹ̀gbọ́n yín síta, ẹ̀dẹ̀ ń fọ́ ojú òde tì yín, ẹ̀dẹ̀ ń sọ, ó dẹ̀ ń dùn mọ́ yín lẹ́nu pé pátá yín lẹ̀gbọ́n yín ń gbà kó tó di pó lówó, pátá yín lẹ̀gbọ́n yín ń wọ̀ kó tó di pórí jájẹ. Ẹ̀dẹ̀ ń sọ, ojú òde tì yín, ẹ̀ tó ń fi gara sí i. Ẹ̀ tí ẹ̀, especially ẹ̀yin yìí, ẹ̀ tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pó dùn yín pínpín. Ó ní agbára. Èmi ò ní kí PA gbógun wọn o, ṣùgbọ́n ẹ̀yin lẹ fi àyè sílẹ̀. Mrs. PA, èèyàn fẹ́ lọ ṣe operation, èèyàn fẹ́ lọ ṣe operation, wọ́n ní 70-30 àbí 50-50. Ẹ fogun sórí ara yín gan gan gidi. Bó tilẹ̀ wù kí Egbin àtọwọn ọmọ ìyá ẹ̀ kó má rẹ̀ tó, ẹ ṣe mọ̀ pa àwọn ọmọ ìyá ẹ̀ ni. Nígbà tẹ́gbí kú, ṣe é pè wọ́n ni? Ẹ má pè wọ́n pé kán wá fá nǹkan wọn, ó ti jáde láyé. Èèyàn fẹ́ lọ ṣe operation, kí ló dé tẹ́ ẹ̀ pè kan nínú àwọn ẹbí ẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ pè àwọn ọmọ ìyá ẹ̀? Ah, mọ́mì fẹ́ lọ ṣe nǹkan báyìí o, èmi nìkan kọ́ ni máa dá gbọ́ o. A máa ń pé gbọ́n ni à ń pé gọ̀. Ohun tí màmá sọ fún wa rèé, wọ́n dẹ̀ ní báyìí, wọ́n ní báyìí, wọ́n ní báyìí ni. Ẹ̀yin ọmọ ìyá wọn gbọ́dọ̀ fetí gbọ́. Gbìngbìn ní ìkì ìjà tó ò bá àwọn kan máa jà. Ẹ pè wọ́n, ẹ jẹ́ kán mọ̀. Ṣùgbọ́n ẹ ṣe, ẹ pè wọ́n, ó wá kú tán, ẹ wá pè wọ́n, ẹ wá ní kán má fàyà yín, má fàyà yín dànù dànù lẹ́yìn lẹ pa, ẹ bójẹ́ pa. Gbogbo ohun tó ń pass through, ẹ jẹ́ káwọn ẹbí ẹ mọ̀. Ẹ̀yin nìkan, ẹ rò bóyá ọpọlọ títí yín nìkan lè gbé. Wèrè téèyàn bá rí wèrè títì, tó bá rò bóyá wèrè ò lẹ́bí, ìwọ jẹ́ kí wèrè yẹn kú, ìgbà yẹn ló máa mọ̀ pé lẹ́bí. Nígbà tẹ́ gbé kú tán, ẹ mọ̀ pé lọ́mọ ìyá, ẹ pé gbogbo wọn àbí ó ti ṣẹlẹ̀. Kẹ́ ẹ tó lọ, kí ló dé tẹ́ ẹ pè wọ́n? Wọ́n nígbà tẹ́gbí kú tán, tẹ́gbí ṣe operation tán, téèyàn bá ṣe operation, kò gbọ́dọ̀ mú omi after 6 hours, kò gbọ́dọ̀ tí ì mú mi, kò gbọ́dọ̀ mú mi. Nígbà tó gbé ṣe operation tán, ẹ̀yin gbómi, ẹ gbé lé lọ́wọ́, ẹ ló ń kígbe omi. Ẹ̀yin náà fẹnu ara yín sọnù àwọn fídíò yín kọ̀ọ̀kan. Ẹ ló ń kígbe omi, ó fẹ́ mu omi, ẹ tún wá lọ fún un lómi tútù. I swear to God who made it, tó bá lo 30 minutes sí láyé, irọ́ ni, ó máa kú ni, because omi yẹn máa máa wún mú gan, omi yẹn máa máa wún mú, kò dẹ̀ gbọ́dọ̀ mú, kò gbọ́dọ̀ mú. Mo rántí woman kan nílé ńgbà yẹn, arẹwà la máa ń pè wọ́n, àti yẹn fine gan, wọ́n pupa bíi woman yìí náà ni, àti yẹn fine. Ó wá ṣe operation, ó ní hospital kan tá a máa ń lò nígbà yẹn. So ẹni yẹn wá ṣe operation níbẹ̀. Ìgbà tán ṣe operation tán, tí doctor ṣe operation fún onítọ̀hún tán, wọ́n gbé wọn sínú ward. Ṣé ward ni wọ́n máa ń pè tán bá ti gbé, tán bá ti ṣe tán fún yàn, tán máa gbéyàn sínú room yẹn. Nígbà tí wọ́n ṣe tán, doctor tí mò ń sọ, ẹni tí mo mọ̀ ní family doctor wa ni, ẹ gbọ́dọ̀ fún ní nǹkan kan o, Wọ́n ti parí operation. Ẹ gbọ́dọ̀ fún lómi, ẹ gbọ́dọ̀ fún ní anything. Ẹ máa ṣọ́ wọn o, ẹ má fún. Ẹni kí ló dé tí wọn ò ṣí casket? Brother money ṣe rí ní ayé yìí, àìṣí casket ọ̀hún gan, kí ló ń bí sílẹ̀ báyìí? Kí ló fà á tán sọ wípé pa fi aṣọ dúdú àtàṣọ pupa sínú ẹ̀? Nílé ayé yìí, tó bá sọ wípé, "Ah, Ọlọ́run ọba rí mi o, Ọlọ́run gbọ́, Ọlọ́run rí mi," jẹ́ kọ́mọ ènìyàn náà rí ẹ, jẹ́ kí ọmọ èèyàn kó rí ẹ. Táwọn ọmọ yẹn tàbí àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ṣí tán ọmọgbà tán wú tán ọmọgbà tí wọ́n tán kò gbé casket sínú kinní, tán bá sọ wípé òkú egbin ò sí ń bẹ̀ ńkọ́, tàbí tán bá sọ pé ẹsẹ̀ ìyàwó ò sí ń bẹ̀ ńkọ́? Ìwọ ló mọ̀ pó pé síbẹ̀, ìwọ ló mọ̀ pé ò ṣe nǹkan kan. Ṣáwọn tó kù mọ̀? Ṣáwọn tó kù mọ̀? Ṣọ́ wà níbẹ̀? Ṣé wọ́n rí? Brother, aláwòrò ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́, àní lùgbàdì ayé lágbára lọ́wọ́ Ọlọ́run. Kí ni mò ń sọ lọ? So wọ́n sọ fún ẹni yẹn pé ẹ má fún wọn lómi o, àwọn ẹbí ẹ̀ wà ń bẹ̀ o, ẹ má fún lómi o. Kò pẹ́ síra wọn tó ṣe operation tán, Arẹwà bẹ̀rẹ̀ sí ní lọ lọ́gùn, àwọn fẹ́ momi, àwọn fẹ́ momi, àwọn fẹ́ mí lè gbàgbé ọjọ́ náà láyé. Ẹni tí mò ń sọ, ẹni tí mo mọ̀ dáadáa dáadáa tá a lọ kí ni. Nígbà tá Arẹwà pariwo omi títí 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 títí, wọn dá lóhùn. Àwọn nọ́ọ̀sì gbogbo wọn dá lóhùn. Òun fẹ́ mọmi, ọ̀fun gbẹ̀hún, ọ̀fun gbẹ̀hún, ọ̀fun gbẹ̀hún, ọ̀fun gbẹ̀hún. Ẹ ṣé màmí. Ìkànnú àwọn ọmọ ìyá ẹ̀ bó ṣe lọ gbé Fanta tútù nìyẹn lọ́dún náà lọ́hùn. Fanta onígò kékeré yẹn, mọ̀ pé big Fanta wà, small Fanta wà. Fanta, àwọn tó mọ̀ sọ̀rọ̀ yìí wà lórí line, ni wọ́n gbé fún Arẹwà lọ́dún náà lọ́hùn. Ẹni tí mo sọ, ó pupa bí egbin ni, ó fá ìbàjẹ́, Arẹwà la máa ń pè. Fanta nìkan nínú àwọn ọmọ yẹn gbé fún pé ó ń pariwo ọ̀fun gbẹ̀hún, ọ̀fun gbẹ̀hún. Bó ṣe ṣí Fanta yẹn fún Arẹwà, ọ̀fun gbẹ, wọ́n gbé fún òun náà mú ṣáà lift ẹ̀, kò lo 30 minutes sí. Ẹlẹ́rọ ọ̀run polówó ni ẹlẹ́mìí gbà ní straight. Ogun ta lọ́dún náà lọ́hùn lábẹ́òkúta. Hey, e e e everybody forí gbára wọn, forí gbára wọn, forí gbára wọn, forí gbára wọn, forí. I was there, I was there, torí èèyàn mi kan náà sick tó wà ń bẹ̀, àwa ń bẹ̀, hospital tá a máa ń lò ní. Bárábìnrin ìṣekú nìyẹn o. Wọ́n fún ní Fanta tútù lọ́dún náà lọ́hùn. Ọjọ́ tí mò ń sọ yìí ti pẹ́. Fanta tútù ni wọ́n fún Arẹwà, ó mú tó gbẹ̀mí mi ni. Pa wọ́n ní kó má fún yàn ní nǹkan, ẹ̀yin wá lọ gbómi fún ẹ, gbómi tútù fún ẹ, ti pa ẹ ti pa. Kò dìgbà tẹ bá yẹ pé operation ló pa. Ó lè ṣe operation yẹn kó survive. Ìlú òyìnbó, tó bá jẹ́ pé 6 hours, 9 hours lọ́ ní èèyàn ò ní fi nǹkan kan sẹ́nu after operation yẹn, nǹkan kan ò ní kan ẹ lẹ́nu, nǹkan kan ò ní. Wákàtí yẹn máa pé ṣáá ni. Wọn ò ní, ò ní ò bá lọ ṣe fẹ́ mu, ò lè mú nǹkan kan, anything. Hours yẹn máa pé. Ihun tó máa fún ẹ ní injection, oríṣiríṣi nǹkan tó máa help ẹ tó máa tí ò ní jẹ́ kó ọ̀fun yẹn pọ̀ jù, tó máa gbẹ̀yàn. Wọn ò ní fún ẹ, òun náà máa fún yàn. Wọn ò ní fún ẹ lómi. Wọ́n máa rí i pé ojú wọn báyìí ó rọ̀ kalẹ̀ sí ẹni yẹn báyìí ni, kò ní mú anything.
Ó dìgbà tí hours yẹn bá kọjá, tó kọjá réréré, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá fi omi tíntínní síyàn lẹ́nu. Mo pass through, wọ́n á ṣẹ̀ fún mi díẹ̀, omi díẹ̀ ló máa ṣẹ̀ṣẹ̀ fi síyàn lẹ́nu. Láàárín ìgbà tán ní kómi má kànyàn lẹ́nu yẹn, bàbá rẹ nìkan tó wá gbómi wá làdá moment tó fún gbẹ̀yàn tó fún yàn, ó tán nìyẹn. Operation tí woman yìí ṣe, ó possible kó survive ẹ̀. Pa ó ní láti jẹ́jọ́, ó di méjì, ó nídìí láti jẹ́jọ́. Adé ẹ kúrọ̀lẹ́. Ó yẹ kí wọ́n pe pa kọ́ mú sọ̀hún ni. Ṣe rí lórí ìtókùn méjì tí mo sọ yẹn, pa ní láti jẹ́jọ́ yẹn. Ṣe rí ìtókùn? So who gave her water definitely the intentional. Ṣe rí ìtókùn? Àwọn ọmọ ìyá ẹ̀ ni wọ́n la ẹnu sílẹ̀ lọ́ jẹ́ kí pa wọlé, lọ́ jẹ́ kí pa ráyè láàrin wọn, lọ́ jẹ́ kí pa ráyè jọba bó ṣe wù wọ́n lògbòlògbòlògbòlògbò. Ó dẹ̀ pọ̀ nínú ọmọ ìyá mi, wọn ò ní support ẹsẹ̀. Ìwọ̀n tó o bá ń ṣe yẹn tó dá yẹn, they will never support you. Wọ́n máa rí ẹ ní ìrè pé bóyá òun lògùn àwọn ni. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ ẹ̀rí tó sìn. Sister Wolima, ẹ̀rí tó sìn, ẹ kò ṣe Olúwa. Olúwa ṣàgbára yín dọ̀tun. Ẹ ní ṣiṣẹ́ ṣe. Iṣẹ́ táláwòrán ti parí la máa gbé wa o. Àǹtí tó fẹ́ jẹ ìyá àjọ chọ́ọ̀chì Ẹ̀gbin Ọ̀run, third born wọn, yà third born, Wòlé Kẹ́hìndé àbí tó sì kọ́ lórúkọ wọn ni Rashidat. Ah, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, iṣẹ́ Olúwa kò má gbọ́dọ̀ bàjẹ́ o. Bó bá ti bàjẹ́, àtọwọ́ yìí ni. Alákọ̀ọ́kọ́, ẹ̀yin àti Egbin Ọ̀run yìí, a rí dájúdájú nínú àwọn ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n yín sọ, a rí wípé ẹ̀yin àti Egbin Ọ̀run yìí, ata àtojú ní ọ̀tá ni ẹ̀yin méjèèjì. Ẹ̀yin méjèèjì ni ẹ jìjọ jà, ẹ̀yin méjèèjì ni ẹ jìjọ ń send message ibú síra yín. A rí gbangba gbàgbà wípé ẹ̀yin méjèèjì, ata àtojú lẹ̀yin méjèèjì. And you said it with your mouth pé ẹ ríra over a year, ẹ fojú kanra, ikú òkú ẹ̀ lẹ gbọ́ lẹ fi wá. A dẹ̀ tún gbọ́ síwájú sí wípé ẹni ẹ̀ láyéláyé tó bá tún rí mi lọ́dọ̀ ẹ̀, kíní kan kíní kan gbàgbàgbà oríṣiríṣi ìbínú máa ń fà á. Wọn accept ìbínú lè fà á gbà mí mi fẹ́ tí n bá tún dọ̀dọ̀ ẹ̀ kó kọ́ mi, èmi mo ti dọ̀dọ̀ ẹ̀ pé mi lọ́mọ àlè tí n bá dọ̀dọ̀ ẹ̀, ìbínú máa ń fà á torí kálukú àwà lórí ọwọ́ ara ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ dọ́dọ̀ ẹ̀gbọ́n yín, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bẹ́gbọ́n yín ṣe ń sánmọ́ná nínú ayé, ẹ̀yin tí ẹ̀ mọ bí ẹ̀gbọ́n yín bó ṣe ń ṣiṣẹ́ Olúwa ẹ̀ tọ́láwòrán fi ń gbà fún. Ẹ wò, ẹ má bínú, ibi tẹ́mi fẹ́ lọ díẹ̀ ní part yẹn fẹ́ yàtọ̀ díẹ̀. Ẹ̀yin lẹ wá dé lọ́sàn-án kò òru kan, lẹ ní ẹ̀yin lọ́pẹ̀, ẹ̀yin ní wò Egbin Ọ̀run yọ sí wípé kẹ́ ẹ lọ take over. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni pa náà ní wọ́n yọ sóhun. Ọlọ́run ẹ̀ kò rí gbogbo yíyí, ọlọ́run ẹ̀ kò rí kẹ́ẹ̀kọ́ máa lọ́n títí kan máa ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ọ̀run, èmi ni yíyín yíyín, kẹ́ẹ̀kọ́ máa ṣe bí wèrè. Ẹ má bínú o, ìjọ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ̀yin ló yọ sí àbí ẹ̀yin ló pè? Ẹni a pè láyàn, ẹni tá a yàn la ṣe lógo. Ẹ jọ̀ọ́, There are so many things tí Egbin máa ń ṣe fún àwọn ọmọ ìjọ ẹ̀, àbí fún àwọn tó ń tajà fún, àbí àwọn iṣẹ́ tó máa ń tà fún àwọn ènìyàn. Àǹtí, ṣé ẹ ti mọ̀ ọ́? Ṣé ẹ ti mọ ibi tó bá ṣẹ́ dé? Iṣẹ́ tó ṣe last, ṣe lè sọ pé nǹkan báyìí la lò sí, nǹkan báyìí la lò sí, ètò báyìí la ṣe, nǹkan báyìí la ṣe, àtúndè tá a ṣe báyìí báyìí la ṣe ṣe, ṣé ẹ mọ̀ ọ́? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti fìdí ìjọ kan lélẹ̀ rí? Ṣé ẹ ti fìdí ìjọ lélẹ̀ rí, àǹtí? Inú ìjọ wo lẹ ti kúrò tẹ fẹ́ lọ sídìí ìjọ Egbin Ọ̀run? Èmi ò ní kàríkẹ́ dúró síbẹ̀ o, ẹ gbọ́ mi dáadáa o. Inú ìjọ wo lẹ ti kúrò tó jẹ́ ìjọ yín tẹ́ ẹ ti kúrò? It's not about Kẹ́mi lómi wálé málé málé mazá o, ìránṣẹ́ ọba mi ní agbọ́n mẹ́ta no, ó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Iṣẹ́ ẹlẹ́mìí yapa bí nǹkan míì, gbogbo wọn kọ́ ní wọ́n ní àmì òróró lórí. Ẹ jọ̀ọ́, iṣẹ́ àánú, iṣẹ́ ìtúdè, iṣẹ́ kíní wo lẹ ti ṣe fún àwọn èèyàn tá a ti rí jaburata pé yes, wí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ ni, gbà bẹ́ẹ̀ jẹ́ ni? Ọ̀sán kan òru kan ni Egbin wá yọ sí ẹ̀yin Wòlíì Kẹ́hìndé, ló wá sọ wípé ẹ̀yin ni kẹ́ ẹ lọ take over. Ẹ̀yin tẹ́ ẹ jọjọ́ mọ ọmọ ìyá Àwùsá ata àtọjú, ẹ̀yin ló wá yọ sí pé ẹ̀yin ni kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ ẹbẹ̀. Èmi ò ní ẹ̀yin kọ́ lẹ sì máa jẹ́ o, mi ń dẹ̀ ní Àríkẹ́ ni kó lọ jẹ́ o. Ọmọ ọ̀yẹ́ ẹ̀ náà ló ṣe, ẹ̀yin náà lẹ ṣe ní nǹkan àǹtí yín. Ẹ ó lè jẹni tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ gan. Ṣé bẹ́ẹ̀ ni Egbin ò ní àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn kìíní? There are so many things that ṣì máa gbà lọ́wọ́ Àríkẹ́. There are so many èdìdí, àwọn nǹkan kan kankan tó jẹ́ pé Àríkẹ́ ló ní àṣírí ẹ̀ lọ́wọ́. Ẹ gbà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ní. Òun ló bẹ́gbọ́n yín jẹ, ló bá ẹ̀gbọ́n yín mu, òun ló mọ gbogbo nǹkan tó ń lò, òun ló mọ ewé àtegbò. Ṣé ẹ rí ẹyọ kan yẹn tó ti gbà lọ́wọ́ ẹ̀gbọ́n yín? A máa jẹ́ títí láéláé ni. Ihun tẹ́yìn ò dúró jẹ, ihun tẹ́ ẹ̀ dúró jẹ, ihun tẹ́ ẹ̀ dúró gbà, ihun tẹ́ ẹ̀ fara dàyà ẹ̀, òun lẹ jẹ́ kÁríkẹ́ gbà lọ́fẹ̀ẹ́ yẹn. Ẹ wá dẹ̀ kan náà torí pé ẹ ti lọ sórí olórí ẹ̀ tẹ́mi ti gbé yín. Oh, ah, i, oh, mọ́lẹ́ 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 so ṣé you dey whine me ni? Torí wípé ẹ̀mí mímọ́ ti bà lé yín. Ó ní ẹ̀yin yóò gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Torí pé ẹ̀mí mímọ́ yẹn ti bà lé yín bẹ́ẹ̀, ẹ ti wá fi pé ó ti yọ sí yín, ó sọ wípé ẹ̀yin ni. Ẹ má ṣì mí gbọ́ o, mi ní ẹ̀ lè jẹ́ o, mi ní ẹ̀ lè jó lórí wọn o, mi ní ẹ̀ lè ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ gba ẹ̀mí sí Ọlọ́run. Níbo lẹ ti tàmì òróró? Ṣó pè yín lóòótọ́? Ṣáláwùrà yẹn pè yín gangan gangan? Ègbìn ẹni ó pe òun, Ọlọ́run pe òun ni. Ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run pe ẹ̀yin gangan? Tó bá jẹ́ ẹ wò, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì ni bàbá yẹn o. Tó bá jẹ́ òun ló ní máa lọ, ìwọ ni mo fẹ́ kó o lè ṣe, máa lọ sẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣe ń pò papọ̀ báyìí, a máa dáhùn ni. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ báyìí, a máa rí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe báyìí, yes náà ni, a máa mú yes, yes, yes. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò pé ṣé bí nǹkan tẹ̀gbọ́n mi ni, ẹ ta ni kó wá gbà, ṣé kí pa wá dúró ń bẹ̀ ni? Mí ní kí pa dúró ń bẹ̀ o, ẹ mọ̀ yìí o, ẹ má yọ̀rọ̀ mi o. Ṣé kí pa wá ṣe ni? Ṣé kó wá ṣe gbá kan ni? Ta ló máa wá wà ń bẹ̀? Èmi tí mo ní ẹ̀mí lára yìí náà, èmi tí mo ní ìmísí yìí náà ni màá wà ń bẹ̀. Torí wípé láàrin ẹ̀yin àwọn ọmọ ìyá yín, ẹ̀yin lẹ tún ní ẹnìkan tó jẹ́ pé ẹ̀mí wà lára ẹ̀. Ah, Celia, oh, mọ́l, ẹ̀yin lẹ ní lára àbí? Wọ́n ti wò pé òkè sí tó jẹ́ pé a ní alóore kan náà nínú ilé wa, jẹ́ kó mú take over. Ó yàtọ̀tọ̀ síra wọn, two different things là ń sọ yìí o. Ṣé ẹ gba ẹ̀mí mímọ́ yẹn gangan gangan? Ṣé aláwùrá pè yín gangan gangan?
Ṣé ẹ lè darí ọkọ̀ yẹn gangan gangan? Àwọn ètò tí woman yìí ti ní, oríṣiríṣi iṣẹ́, iṣẹ́ ìtúdè, iṣẹ́ ìjáde, iṣẹ́ ẹgbá, iṣẹ́ àwo, iṣẹ́ kinní kan tó ti ní, tó ti ṣe, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá tà á tán, èwo lẹ́mọ̀ tẹ́ ẹ máa pò papọ̀ nígbà tẹ́ ẹ bá lé Àríkẹ́ ti lọ? Èwo lẹ́mọ̀ tẹ́ ẹ fẹ́ kó papọ̀ tẹ́ ẹ fẹ́ fi ṣèmí fáwọn customer wọn? Mi mọ̀ bóyá nǹkan tí mò ń sọ, ṣé ọ̀rọ̀ mi yé yín? Èmi ò ní ẹ̀ lè ṣe o, mi lẹ́yìn kọ́ lẹ máa ṣe o, mi ní Àríkẹ́ ni kó lọ ṣe o. Ṣé ẹ rí àwọn ibì kọ̀ọ̀kan wà tó yẹ kí gbogbo yín jọ apply wisdom sí, tẹ́ ẹ fi dàdàrú lọ́nà wo? Ṣé ẹ rí Àríkẹ́ yẹn? Ẹ sì ní ìdí ẹ o, ọ̀lọ́wọ́n bá ń gbọ́, ẹ sì ní ìdí ẹ. Ẹ̀yin lè rò ó sí pé wo kíní kan ẹ kó ẹ sì ní ìdí ẹ. Ó sì ní àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ ẹ̀ tó yẹ kókó fún yín tán. Gbà bẹ́ẹ̀, 12 years no be small eré o, kò ń ṣọmọdé ọjọ́ o ló fi wà pẹ̀lẹ́gbọ̀n yín. Ó mọ so many things, ó mọ gbìngbìnìkì. Tẹ́ ẹ̀ bá fi wàdùwàdù ṣe, your first target, Àríkẹ́ ni. Àríkẹ́ ọ, ẹni yìí ti kú. Àríkẹ́ lẹni tó súnmọ́ bí sọrùn, òun lẹni tó súnmọ́ digbidigbi, òun ló ní gbogbo everything lọ́wọ́, òun ló lè sọ iye tó wà nínú account ẹ̀gbọ́n yín. Ẹ lè mú right figure, Àríkẹ́ ni. Òun ló lè sọ iye báǹkì tẹ́gbọ́n yín lò. Ẹ mọ̀, ẹ ti fìjà ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ ṣe. Àríkẹ́ yẹn ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ mú mọ́ra, but torí wípé you guys don't love each other, ẹ gbàtara yín, ẹ kún kó kẹ́ ẹ fìjà fọ́ gbogbo ẹ̀ lójú, ẹ wá ti gbàgbé iṣẹ́ ìránṣẹ́ màmá yìí. Ẹ ń jà, ṣùgbọ́n ẹ fi iṣẹ́ ìránṣẹ́ yẹn sẹ́yìn. Iṣẹ́ ìránṣẹ́ yìí kò dẹ̀ gbọ́dọ̀ kú. Tó bá kú, a máa béèrè lọ́wọ́ gbogbo yín pátá, a máa béèrè lọ́wọ́ yín. Ẹ ń jà fún ilé ẹ, àwọn ọmọ, owó ẹ, mọ́tò ẹ, gbẹgbẹ nǹkan kan nǹkan kan eléyìí. Ìwọ̀n tó ń bí owó, ìwọ̀n tó ń bí, tó ń jẹ́ kówó pọ̀ sí, nǹkan tó ń bí nǹkan yẹn, like mama, what's it called, Mama Egbin Ọ̀run, ó ń kọrin, orin ẹ̀ wà ní gbogbo social network pátápátá. Ẹ mọ nǹkan tẹ́ ẹ fi ń ṣeré yìí ni. I swear to God who made me, ẹ ṣe mistake o. Ọ̀lọ́ ẹ bá ń kọ́ ti pàtì yìí fún ọ. Ẹ ṣe mistake gan. Mistake tí mo dẹ̀ sọ pé ẹ ṣe ni, Àríkẹ́ ló mọ so many things. Orin Egbin Ọ̀run, ó wà ní YouTube orin ẹ̀. Àríkẹ́ ló máa mọ password TikTok ẹ̀, àbí? Àríkẹ́ ló máa mọ YouTube kìíní ẹ̀. Àríkẹ́ ló máa mọ ti Facebook. Àríkẹ́ ló máa mọ ti Spotify. Àríkẹ́ ló máa mọ ibi tí gbogbo orin ẹ̀ wà. Ẹni tó bá súnmọ́ ni là ń bá jayé. All social media platform, ẹ̀rọ bí kò ti ní gbé password ẹ̀ fún ẹ. Àríkẹ́ ló súnmọ́, ẹni tó rí gbọ̀ngbọ̀ngbọ̀n nìyẹn. There are so many secrets tó máa ti sọ fún Àríkẹ́ tẹ́yìn ò dẹ̀ mọ̀. Gbogbo ọ̀nà yìí, social network tó fi ń gbowó yìí, ẹ mọ̀, ẹ kàn ń jàjà ilé ilé, àwọn ibi tó nǹkan tó ń dowó fún ẹ̀gbọ́n yín gangan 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 gangan. I swear, ìjà tẹ́yìn jà yóò lè gbà kó lọ́wọ́ Àríkẹ́. Ọlọ́run, ó lè change gbogbo password mọ́ yín lọ́wọ́ pátá. Ibo lẹ tẹ̀ fẹ́ mọ̀ tẹ́ ti fẹ́ gbowó? Because ó dá mi lójú gbangba gbangba pé Àríkẹ́ yẹn ló máa mọ so many things. Òun gangan ló yẹ kẹ́ ẹ fà mọ́ra, òun gangan ló yẹ kẹ́ ẹ bá ṣọ̀rẹ́, òun gangan ló yẹ kẹ́ ẹ súnmọ́ra, kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ gbogbo nǹkan bí tẹ́gbọ́n yẹn ní nǹkan sí. Kò ń ṣèjà o, kò kí ń ṣe pé orí yín kú, kò kí ń ṣe pé ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. I saw a video that the lawyer have read the will that all the property wrote to belong to the husband and the custody of the children. Thank God. Thank God. Tó bá jẹ́ bẹ́ẹ̀. Thank God. But nevertheless, èmi ṣì ń sọ fún yín pé There are so many things tá Àríkẹ́ mọ̀. Wọ́n lè will gbogbo ilé fọ́kọ àtàwọn ọmọ. Wọ́n lè will gbogbo plaza, mọ́tò, igbá, ọjà. Ṣé ẹ rí ibi tó ń bí gbogbo nǹkan kinní yìí sẹ́? Online business woman yìí, Àríkẹ́ ní lọ́wọ́. Ọlọ́run, online business woman yìí, ó ní lọ́wọ́. Ọlọ́run bá ń gbọ́. Ẹ̀yin máa rò pé Egbin ló operate platform ẹ̀. Ìgbà mi ò lè jẹ́ Àríkẹ́ ló ń ṣiṣẹ́ níbẹ̀ and you won't know. Nǹkan tó yẹ kẹ́ ẹ fi síwájú òun lẹ lọ́n fi sí. Ọlọ́run bá ń gbọ́. Sùúrù, sùúrù àdé máa yọ nǹkan gidi jáde lápò. Àríkẹ́, ó ti rí báyìí, ẹ wá ṣe báyìí, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ tiẹ̀ ṣe sùúrù yẹn, ẹ ṣe sùúrù yẹn, fà á mọ́ra, ẹ fà á mọ́ra. Àwọn kan tó yẹ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá fà á mọ́ra, Ọlọ́run ọba ń gbọ́, ẹ máa mọ̀ so many things. So ẹ fẹ́ sọ fún mi wípé bí Àríkẹ́ ò bá tiẹ̀ rí will, tí ò rí nǹkan kan, Egbin lè ti fún Àríkẹ́ ní títí ẹ̀. Ẹ tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀, tàbí kán tó di pé ìyá Muisi ní wọ́n ti ń lọ sí mọ́ṣúárì àbọ̀ ti ń lọ síbi kan kóhun tó gbọ́ pọ̀ ẹ̀gbọ́n òun kú, ìṣẹ́jú mélòó ni wọ́n fi change password, everything, pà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 , all social platform àkọ́kọ́ wáyáwáyá ẹ̀ sọ́dọ̀ ẹ̀ náà. Nǹkan tó kọ́kọ́ ń di owó fún Egbin nìyẹn. Ẹ kọ́kọ́ gbàgbé ṣọ́ọ̀ṣì, ṣèbí offering, ṣèbí offering táwọn èèyàn máa dá. Ṣé ẹ rò bóyá offering ṣọ́ọ̀ṣì lè gbín fi mí ni? Ẹ fẹ́ sọ fún mi pé offering ṣọ́ọ̀ṣì lè gbín fi mí? Déédéé ẹ̀ àbíyá lọ́jà ewé wá, lọ́jà kínní wá, lọ́jà kínní ìgbò wá, òun lè gbín fi mí, lè gbín fi ra mọ́tò 40 million, 60 million, kọ́lé bí almost 500 million, gba oríṣiríṣi. Mo ń lọ gbá lọ́la, mo wọ first, ẹ mọ iná ta first class ni mo ṣe. Ẹ rò bóyá òun ló fi mí? Egbin náà ń kọrin, ó ní àwọn ẹ mọ ìtàn gbà ni. Nǹkan kan wà tó ń bí owó fún Egbin tó bá ẹ bọ́ sàríkẹ́ lọ́wọ́. Ìwọ̀n tó yẹ kẹ́ ẹ fọgbọ́n ṣe, ìwọ̀n tó yẹ kẹ́ ẹ fọpọlọ ṣe. Kí ni bàbá Mohbad ń jà fún? Ibi tó rí ọmọ ẹ̀ ń wọ̀, ogún ọmọ ẹ̀, ibi tí gbogbo orin ọmọ ẹ̀ ń wọ̀, owó yẹn ń bo ló ń wọ̀? Kí náà ń jà fún? Dédé ẹ̀ mò ń bọ̀. Mo fẹ́ blow mu. Nǹkan tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe, ẹ ṣe. Ẹ ti fi gbọ̀n ewé ojú omi, ẹ ti gbọ̀n rọ̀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 , ẹ ti fi dànù. Ohun tó yẹ kẹ́ ẹ jà fún kọ́lẹ̀ kọ́kọ́ jà fún. Tó bá gbé ṣọ́ọ̀ṣì lé yín lọ́wọ́, tó gbé mọ́tò fún yín, tó gbé tẹ̀ ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀ṣì, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo. Tẹ́ ẹ̀dẹ̀ mọ source of income ńkọ́? Ìjẹ́ tí ẹ ti béèrè lọ́wọ́ Àrípẹ́kẹ́, kí ni source of income àǹtí wa? Níbo ni àwọn owó tí ń wọlé fún àǹtí yìí? Ẹ̀yin kọ́ wọ́n pé kẹ́ gba gbé ATM, kẹ́ gbowó bẹ̀ kinní kan. Ẹ lè gba owó bẹ̀, kẹ́ gba ATM. Ẹ jọ̀ọ́, ibi tówó yẹn ti ń rọ̀ṣọ̀ mi wá lóṣooṣù, ṣé ẹ ti gbabẹ̀ náà? Ṣé ẹ ti gbabẹ̀? Ẹ tí ì gbabẹ̀. Ẹ jókòó yín, ẹ kàn ń jà ni. Ìjà tó yẹ kẹ́ ẹ bá rí kẹjà kọ́ lè jà. Màá sọ fún yín, me I know how the thing dey go, bó ṣe ń lọ. So màá sọ fún yín, ìjà tó yẹ kẹ́ ẹ jà kọ́ lè jà yín. Nísìnyí tán náà ti kó gbogbo everything fún ọkọ, including church, everything. Àǹtí wòlíì tó sìn, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe é sìn? Tọkọ bá lóun ò fẹ́ rí yín bẹ̀, òun lòun fẹ́ jalákòóso, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Gbogbo ewé tó ń papọ̀, tó ń ṣe oríṣiríṣi, mélòó lẹ lè ṣe?
Tán bá ta gbogbo èyí tán ní lọ́wọ́ tán pátá, Àríkẹ́ ló mọ iye tó ń tà kọ̀ọ̀kan o. Àríkẹ́ ló mọ ibi táwọn customers wọn wà. Àríkẹ́ ló mọ ibi táwọn máa ń ship ọjà lọ. Àríkẹ́ ló mọ everything. Ẹjọ́, tẹ́ bá ta gbogbo ẹ̀ tán, àwọn ewé wo lẹ mọ̀ tẹ́ fẹ́ pò papọ̀, tẹ́ fẹ́ fi ṣe ewé kó máa jẹ́, ewé kó máa dún, ewé ajáde, ewé àkókè, ewé kinní kan, ewé àkókò, ewé wo lẹ mọ̀ tẹ́ fẹ́ lò? Ẹ mọ̀ ẹni tí gbogbo òjìlẹ̀ wà lọ́wọ́ ẹ̀ lẹ ti bájà yìí. Èmi ò ní kó má kó gbogbo nǹkan yín sílẹ̀ o. Èmi ò ní kó ẹ má gba gbogbo nǹkan yín lọ́wọ́ ẹ o, ṣùgbọ́n ẹ fi ọpọlọ ṣe é. Ìjà tẹ kọ́kọ́ jà yìí kọ́ ló yẹ kẹ́ jà. Àríkẹ́, àwọn ò mọ nǹkan kan nípa kíni, ìwọ náà ló mọ̀. Àwọn nǹkan wo la máa lò, la máa fi ṣe léyìí? Àwọn customer máa bá bèrè ọjà, sister ti lọ. Àwọn kíni not Celia, ah, ìránṣẹ́, oh, ah, abami ní agbọ́n mẹ́ta, abami ìyẹn kọ́ ni wọ́n fi ṣe wòlíì. Gbogbo èèyàn ló lẹ́mìí. Èsì ẹni tí ò lè lẹ̀mí, ọmọ kékeré, ọmọ ọdún 8, ọmọ ọdún 5, bọ́lọ́ ń bá lòun dé, á gbé wọ̀, á máa jíṣẹ́, á máa fáyà lọ 24/7. Kó wá lòun ti gbà mí sí, Ọlọ́run ti pè òun, òun lè hold ìjọ. Torí ẹ̀ ni mo ṣe béèrè pé àǹtí tó sìn yìí, ẹ̀rí Ràṣídá, ẹ jọ̀ọ́, níbo nílé ìjọsìn tẹ́ ti kọ́kọ́ fi lélẹ̀ wà tẹ́ fẹ́ wá control ta Ẹ̀gbin Ọ̀run?